Welcome to IPS Logistics. Do you know you are just one step away from getting your orders delivered right to your doorstep? Trust IPS Logistics. At IPS Logistics, we offer pickup and delivery services within and outside Abeokuta. Are you thinking of relocation? With our truck services, think IPS. Also, self-delivery for e-commerce, procurement, payment, and shipping from USA, UK, China, and Dubai to Nigeria. You're the boss. Think logistics, think IPS. Thank you.
IPS, IPS, think logistics, think IPS.
IPS. Think Logistics, think IPS.
Saheed Balogun. Ẹ máa wo IPS Plus TV on YouTube. It's a fantastic channel. Tẹ máa ráwọn ètò tẹ máa gbádùn. Saheed Balogun ló sọ fún yín pé tẹ́ bá ti wò ó, ẹ máa gbà. Tá a bá dẹ̀ ti gbà, ká gbà fọlọ́. Tá a bá ti gbà fọlọ́ tán, kí ilé ayé kó máa gbà wá.
IPS Plus TV. Love you.
Hi guys, I'm Ricardo Agbo, popularly known as White Lion. Today, the story is about IPS Plus TV on YouTube. There you get spectacular, interesting, knowledgeable, need I say,